Ŋkpɔ míabe dua le veve sese me ke akɔdada be gaƒoa eye vɔvɔ̃ dom avi tem mudzi la daba ne gbe ba ɖo tome ne dukplɔlawo ku dudzinɔtɔwo ne woakɔ woabe gbe ɖo du vɔa avɔvi ɖe bla nu nɔ. Mudzi la gogo nɔvinyewo agblɔ fafa be nya na wo vɔa mutsi azɔge na wo ɖo edɔwɔ ke va ŋuti edɔwɔ ke va woyɔ be COVID-19 a ŋuti mu desi fifɛ ku amegãxo. Ewɔn tia mi ɖo la nyi se le fafa me le nuƒoƒoƒo me ɖo nuƒoƒoƒo enyi nukɔyiyi politiki mu ɖo la klẽ mi o ɖo fafa edzime be lɔnà so. Ewɔn tia mu le da miɔ be sisẽ gãwo vodunɔtɔwo tsɔtsigãwo ne wonekɔ wa be gbe ɖo du agblɔ fafa be nya nɔ mi ɖo etua miame ɖe sia ɖe tɔ ye fie mi la si yi o ne miawo be dua kankan o. Ewɔn tia mi ɖo la wɔ nɔvi le ese nyinyi me mi ɖo la klo asi atsɔ miabe avɔviwo ɖo nu mi va miawɔ nɔvi le lɔlɔ me.
Allons tous vers la paix pour un meilleur lendemain. Allons tous vers la paix pour un meilleur lendemain. Si on faisait la paix.